Rádaràda àbí ọ̀nkú ẹ̀. Kí ló rí tó jẹ́ pé nǹkan tó bá rú un lójú tí n bá ti béèrè, ẹ̀ sábà dá mi lóhùn dáadáa ná? Àbí o, ẹ tó gbọ́ kan o. Mo wà nínú ilé mi lọ́sàn-án yìí láago 12 lọ́sàn-án àwẹ̀. Mo sì gbé àmàlà, mo bá ń jẹ, ẹnìkan bá ní àwẹ̀ mi já. Mo ní wẹ́ kò lè yí ọ tó rọ̀ mọ́ díẹ̀ ni. Oúnjẹ tí mo jẹ kù sáàrì ìṣù mẹ́ta àmàlà ni ìyàwó mi bá ń kọ́. Mo sì jẹ ìṣù méjì ń bẹ̀. Mo gbé ìṣù kan tó kù, mo gbé pamọ́. Mo wá lọ gbé ìṣù kan tó kù, mo gbé jáde láago 12 ọ̀sán. Mo sì bẹ̀rẹ̀ sí í hẹ́. Bẹ́ẹ̀ ni mo hẹ́, bẹ́ẹ̀ ni mo hẹ́ pẹ̀lú ẹja aláràn, ẹja táítọ́ọ̀sì. Ọ̀wá ká mọ́dìẹ, ọ̀wá láàwẹ̀ tèmi já. Mo ní ṣèbí sáàrì tí mo jẹ kù ní, ṣèbí wọn parí sáàrì mi ni, ṣèbí sáàrì kọ̀ǹtínú ni. Àbí òun ni kọ́ ọmọ sọ fún mi pé mi ò láwẹ̀? À, ẹ̀dùn náà o. Tí ẹ̀ bá mọ̀ jẹ́ lọ́sàn-án àwẹ̀ lóòótọ́, àwẹ̀ mọ̀ ti já. Sáàrì kankan ò mọ̀ kọ̀ǹtínú. Ẹ̀dùn náà, ṣé mo láwẹ̀ àbí wọn láwẹ̀? Ẹ dá mi lóhùn ìbéèrè ni o. Tí èèyàn bá gbé sáàrì tó jẹ kù lọ́sàn ní ẹ̀yìn, ó dàbí pé mi ò láwẹ̀, wàláì mi ò láwẹ̀. Àbí mo láwẹ̀?